Lọ́hùn, mo lérò pé ẹ ti rí nǹkan kọ́ látàrí ohun tí Bùkọ́lá ọmọ Razak tí ó tún mú wá fún wa ní ìgboro lónìí. Mo lérò pé ìgboro dùn dáadáa torí èmi gbádùn rẹ̀ dáadáa. Ẹ sì mọ̀ pé kò ní dá ká mú àṣà àti ìṣe wa ká kó dànù, nítorí pé kí ni, torí à ń lẹ ẹ̀dẹ̀ yín ò lè jẹ́ ká bá ẹ̀ẹ́dẹ̀ jẹ́. Òun náà ni ẹ mọ̀ la fi gbé abala yẹn kalẹ̀ pé ká tún máa kọ́ra wa sí, ká sì mọ̀ ránra wa létí nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó ló ṣe kókó sì ṣe pàtàkì. Kò ní dá ká fọwọ́ sí báyìí ká fi júwe ilé bàbá wa. Ẹ gbọ́ ẹ̀yin tèmi, abala tí a kán lù báyìí náà ni abala tí ó kẹ́yìn lónìí tá a fi mọ̀ ká ẹsẹ̀ ètò lónìí. Òun náà ni abala bó ṣe ń lọ. Ìmọ̀kú mo dẹ̀ sọ síwájú pé àlejò wa ti wà nílé agbára. Ẹ wá gbọ́ nǹkan tí a mọ̀ pẹ̀kẹ́lù náà ni bí Báǹkì Àgbáyé bí wọ́n ṣe dẹ́bi fún ìjọba àpapọ̀ Nàìjíríà bí ọ̀wọ́n gógó nǹkan ṣe jẹ́ kí ìṣẹ́ peléke sí i ní orílẹ̀-èdè wa yìí náà ni. Àlejò wa tí wàá máa bá wa tanná sí ìmọ́lẹ̀, tí ó máa bá wa tanná sí òkùnkùn ọ̀rọ̀ yìí, àwọn náà ni Ọ̀gbẹ́ni Nurudeen. Ẹ káàbọ̀ sí orí ètò lónìí.
Ẹ ṣe, àtọkùn.
Ṣé àlàáfíà ni ẹ wà?
Àdúpẹ́.
Mo tẹ̀ nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe gẹ fìlà yín sẹ́gbẹ̀ẹ́. Ṣé tẹ bá ti ń lọ ẹ fún mi? Torí mo jóbìnrin yín ò sọ pé bóyá mi lè dé fìlà o.
Bó bá ti bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí náà.
Torí bí bẹ́ẹ̀ bá sì fún mi gan, yín rí i pé mo tọ́jú rẹ̀ síbi tó dọ́ṣọ̀, síbi tí ọwọ́ àwọn kan ò ní tó, torí a lè tọ́jú rẹ̀ káwọn kan lọ hé mú bí tí a bá fi sí.
Ó dáa.
Afọláṣayọ̀, fìlà tèmi kọ́, báwo ló ṣe rí sí?
Àlejò wa, ẹjọ́ torí Ọlọ́run, fìlà tí yín nìkan mo rí, mi rí fìlà àwọn kan. Ẹ wá jẹ́ kí èmi kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè tèmi látàrí ọ̀rọ̀ àkórí yìí pé bí wọ́n ṣe dẹ́bi fún ìjọba àpapọ̀ wípé bí nǹkan ṣe wọ́n, wípé òun ló tún jẹ́ kí ìṣẹ́ kí ó tún mọ́ peléke sí i ní orílẹ̀-èdè wa yìí.
Ẹ ṣeun.
Tá bá ní ká wò ó ní ìwòye tiyín, ṣé ẹ̀yin lérò wípé bí ìṣẹ́ tún ṣe peléke sí i lórílẹ̀-èdè pé bóyá ìjọba gan-an ni ó tiẹ̀ fà á?
Ẹ ṣe, àtọkùn. Lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, orúkọ tèmi ni Nurudeen Ọmọpèmí. Ẹ ṣe. Gẹ́gẹ́ bí ohun tí ìbéèrè tẹ béèrè, àjọ báǹkì àgbáyé àwọn ń dẹ̀bi ru ìjọba àpapọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ọ̀wọ́n gógó gbogbo ọjà pé ó ti mú kí ìṣẹ́ gògò láàrin àwùjọ.
Nǹkan ó ti jẹ́ ìṣẹ́ kó tún pọ̀.
Nítòótọ́, ṣe rí, ká kọ́kọ́ mú láti ìbẹ̀rẹ̀, ṣe rí àjọ báǹkì àgbáyé, atọ́kùn, kò sí ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ má ní pé mo sọ bẹ́ẹ̀, kò wọn ò ní ọ̀rọ̀ lẹ́nu láti pé wọ́n dẹ̀bi ru ìjọba àpapọ̀.
Pé kì í ṣẹnu wọn ló yẹ kí rẹ̀ tiẹ̀ ti jáde rárá.
Rárá rárá, pé nǹkan wọn o, ọ̀wọ́n gógó lélẹ́yìí tó yìnbó, ẹ má bínú o, atọ́kùn, ìyẹn lòyìnbó ń pè ní inflation. Ṣé mi ò kọjá? Ọ̀gbọ̀n ọ̀wọ́n gógó pé ọjà wọn. Ṣe rí báǹkì àgbáyé, wọn ò ní ẹnu láti sọ, nítorí pé tẹ́ ẹ bá ní kí n sáré mú ìtàn kékeré, kí n sáré lọ fún òyìnbó á ní history.
Ìtàn.
Ká kọ́kọ́ wo ní ọdún 1986 nígbà yẹn lọ́hùn. Àwa náà ṣe bí àwa náà ń ṣe bí pa wà nílé ẹ̀kọ́ gíga ńgbà yẹn náà lọ́hùn. A rí i pé àwọn báǹkì àgbáyé yìí ni wọ́n rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n mú náírà tí àwa ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà bí wípé kán já agbára ẹ̀ wálẹ̀. Léyìí tí àwọn ẹ dákun atọ́kùn, a máa dàbí pé àwọn èdè kọ̀ọ̀kan bí èdè Gẹ̀ẹ́sì a máa wọnú láti fi ṣàlàyé ni Fún àwọn tó ń àwọn olùwòran wa àti gbogbo wa náà.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ rí i pé n tí àwọn báǹkì àgbáyé ṣe ń gbà yẹn ni pé wọ́n rọ ìjọba àpapọ̀ pé ká já agbára náírà wálẹ̀, gẹ́gẹ́ bí mo ti mo bọ̀ ní ọdún 1986, ẹ má gbàgbé, nítorí pé wọ́n wòye pé agbára náírà ó ti fẹ́ máa pọ̀ jù, ti ń pọ̀ jù, ó wà pé ó ń figagbága pẹ̀lú àwọn owó ilẹ̀ òkèèrè. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa owó ilẹ̀ òkèèrè bíi American dollar, US dollar, bí àwọn pound nígbà yẹn, a rí i pé náírà wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó fẹ́ máa figagbága ní ọdún yẹn lọ́hùn, pé ó ti wá ń agbára náírà ti wá ń pọ̀. Àwọn báǹkì àgbáyé náà ni wọ́n sọ pé kíjọba àpapọ̀ kan Léyìí tán pè ní devalue.
wálẹ̀.
Wọ́n ní kán devalue, kán gbé agbára náírà kan gbé wálẹ̀. Tíjọba àpapọ̀ sì, ẹ sì mọ̀, àwa Nàìjíríà a jẹ́ orílẹ̀-èdè tẹ́ pé bígbà táwọn olóyìnbó bá sọ pé developing nation tó yẹ pé a ṣẹ̀ ń bọ̀, Ihun tí àwọn òyìnbó wọ̀nyẹn tán bá ti gbé fún wa làwa máa ń gbà pé tọ̀, ṣebí ká lè gòkè àgbà sí ni ó dáa.
Tá a ṣẹ̀ ń bọ̀, dàgbàsókè. Òun la gbà.
Ìjọba àpapọ̀ sì pé àwọn tán jọ ń ṣe ẹ wá o, báyìí báyìí là á ṣe, báyìí là á ṣe. Bí wàhálà ọ̀wọ́n gógó nǹkan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ká wá sọ pé báyìí pé báńkì àgbáyé wá ń dẹ̀bi ru ìjọba àpapọ̀ pé àwọn ló wà ń di bí ọrọ̀ ajé, bí nǹkan ṣe ń gògò sí, a jẹ́ pé wọn ò rí sọ. Nítorí tá a bá tún ní ká wò síwájú sí, a rí i pé n tá ń pè ní inflation yìí, ìyẹn ọ̀wọ́n gógó ọjà yìí, ó máa máa ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé orílẹ̀-èdè wa níbí, àwa dúró nídúró pé a fẹ́ máa mú ohun tí wọ́n ń ṣe nílẹ̀ òkèèrè, a fẹ́ máa mú wọlé, léyìí tá ń pè ní import.
Tá a fẹ́ máa kó látòkèrè.
A fẹ́ máa kó wọ Látòkèrè. Ihun tó sì dáa jù fún orílẹ̀-èdè wa ni pé ká máa export, léléyìí tá a pè ní ká máa kó ire ọjà wa, ká máa kó lọ sí ìlú òkèèrè.
Ká máa kó láti bíbá lọ sí ibòmíì.
Tẹ́ ẹ bá tún wò, ẹ rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ìta ní lọ́wọ́lọ́wọ́ bá ti wà lórílẹ̀-èdè, ẹ rí i pé báǹkì àgbáyé kan náà wọ́n tún gbè, wọ́n ń gbà lérò, wọ́n sì ń rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n yọwọ́ lórí ìrànwọ́ owó epo, lélẹ̀ tí olóyìnbó ń pè ní subsidy. Ẹ má bínú atọ́kùn, pé tí òyìnbó máa pọ̀ jù. Ẹ ṣeun.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ́nà lẹ́tún ṣe ń túmọ̀ rẹ̀.
Torí subsidy yẹn, òun ni àwọn òun la mọ̀ sí owó ìrànwọ́ orí epo. Báǹkì àgbáyé kan náà ni wọ́n ń rọ ìjọba àpapọ̀ pé kán yọwọ́ kúrò, pé tán bá ti yọwọ́ kúrò lórí ìrànwọ́ epo, pé a lè jẹ́ kí ọrọ̀ ajé wa pé kó ṣe gẹ́gẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé bí ìjọba àpapọ̀ bá lè yọ ọwọ́ kúrò lórí ìrànwọ́ epo, léyìí tá a mọ̀ sí subsidy, nǹkan ọ̀fẹ́ ni ọmọ orílẹ̀-èdè lára díẹ̀, àtọkùn, àti pé nǹkan wọ́n sí yóò wá di oníkàlùkù wa máa dá ìjọba tiẹ̀ ṣe lórí ọjà títà. Àwọn báǹkì àgbáyé yìí, wọ́n sì ń sọ fún ìjọba àpapọ̀ pé àfi tí wọ́n bá yọ owó ìrànwọ́ epo yẹn. Tán bá dẹ̀ ti lè yọ owó ìrànwọ́ epo, jálá epo kan, atọ́kùn, kò lè dín ní ṣé 400, between 350 to 400 naira, ìyẹn bíi 400 náírà àbí kó dín bí 500. Iye tó lè kéré ma nìyẹn, ká sọ pé ₦350.
Mo láti wá bẹ̀rẹ̀ báyìí.
Báyìí bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ, n tí ó lè dàbí pé ó lè rọ̀ wá lọ́rùn tí a ò fi ní, tí àjọ báńkì àgbáyé ò fi ní, tó fi ní sọ pé ẹ̀bi yẹn o, orí ìjọba àpapọ̀ ni wọ́n gbélé, ni pé ó yẹ kí àjọ báńkì àgbáyé kàn rọ ìjọba àpapọ̀ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí, kí wọ́n máa lo nǹkan bá ń ṣe lórílẹ̀-èdè yìí, kí wọ́n sì máa ṣe nǹkan bá ń lò. Ẹ gbọ́ mi yé wa, tọkùn, bí òyìnbó á sọ pé we should consume what we produce and produce what we consume.
Ní tó túmọ̀ sí pé nǹkan táwa bá ń fọwọ́ ara wa ṣe lórílẹ̀‐èdè ni ká mọ́ ká mọ́ lò nǹkan tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè wa yìí.
ṣe ká máa lò ó, ká máa lò ó. Bákan náà, nǹkan tí a bá dẹ̀ ń ṣe, tí a bá ní fún àpẹẹrẹ, à ń ṣe, bóyá à ń ṣe bàtà lórílẹ̀‐èdè yìí, kí àjọ báǹkì àgbáyé kó rọ̀ wá pé bàtà wa àwọn àtàwọn nǹkan wa àwọn ní ká máa lò. Ìyẹn ni pé we consume what we produce. Ìdàkejì ẹ̀ ni pé we should produce what we consume. Ìyẹn ni pé n tá a bá fẹ́ lò òun ni ká máa ṣe.
máa lò
Tó bá jẹ́ bí ìjọba, tó bá jẹ́ bí àjọ báńkì àgbáyé ṣe gbé wá nù, a ṣe ọrọ̀ ajé wa, ẹ rí i pé ní kò pẹ́ kò jìnnà yóò dàgbàsókè, òṣì tó sì gògò láàrin láwùjọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí á rọlẹ̀. Àti wípé tá a bá tún ní ká fojú, tá a bá tún fojú inú wò, á rí i pé ó ní wọ́n ń pe kinní kan ní foreign exchange. Ẹ má bínú, atọ́kùn o, nítorí tá a bá lo àwọn ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe ká má rí àkórí ọ̀rọ̀ tá ká má rí tú bó ṣe rí foreign exchange yìí. Níwọ̀n ìgbà tí àwa bá ti ń kó ọjà Eléyìí tá a ṣe, tá a ń lò, tá a fẹ́ àwọn tá a ṣe lórílẹ̀‐èdè wa tá a fẹ́ máa lò ó, a tún wá kó sọdá sí àwọn òkè òkun lọ́hùn. Gbogbo bá bá ṣe kó sọdá sọ̀hún, àwọn owó tí wọ́n á san fún wa ní ọjà tí a kó sọ̀hún yẹn, ní tí wọ́n á ṣe ni pé wọ́n á fi owó ilẹ̀ òkèèrè Wọ́n á fi san.
wọ́n á fi san. Láwa fi ṣe owó tí wọ́n ń bí.
Tán bá dẹ̀ ti fi san, a tún wá ń pè nǹkan ní abala àárín foreign exchange yẹn, à ń pè nǹkan ní foreign reserve. Ẹ dákun, ẹ má bínú, owó ni àwọn nínú tá bá ní ká lọ sí abala economy, ìyẹn ọrọ̀ ajé.
Ajé.
Tá bá ní ká wo ọrọ̀ ajé lọ nísànsán, foreign exchange, ibẹ̀ láti máa rí foreign account. Foreign account yìí, ó dàbí ká pé a ṣe kíní ẹ̀rọ ìléwọ́ wa yìí tá a fi ń pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, bóyá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, a sì mọ̀ pé ó wúlò lórílẹ̀‐èdè míì lókè òkun. Tá a bá fi lè ṣe, tá a ṣe sọdá sí òkè lọ́hùn, ẹ rí i pé n tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n lè rà á ní bóyá $500, ìyẹn $500. Dọ́là yẹn, òun ni wọ́n á san sínú àsùnwọ̀n àpò foreign account tiwa lọ́hùn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe la lọ mú set yẹn tá a rà wá láti òkè òkun, léyìí tó já sí pé a import yẹ, ẹ rí i pé nínú àsùnwọ̀n owó wa tó wà lókè òkun tí mo ní à ń pè ní foreign account yẹn, ibẹ̀ ni wọ́n á ti yọ Owó yẹn, nítorí pé náírà, wọn ò ní fi náírà, wọn ò ní fi ra ọjà yẹn lọ́hùn.
owó.
Àwa gbé àwa ìta fẹ́ wá tà ní ₦200,000 lórílẹ̀‐èdè yìí báyìí, wọ́n ti rà á ní 200,000 ní mo pé atọ́kùn o, wọ́n ti rà á ní just $500 lọ́hùn. $500, tá a bá dẹ̀ ní ká gbé ìṣirò lé, ká ṣe sí nǹkan tí náírà wa ń sọ báyìí lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ rí i pé láàárín bí 500 náírà yẹn, ₦500 ní dọ́là kan wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. A wá gbé gègéle, a wá ṣírò ẹ̀, ẹ̀yìn náà pè ní multiplication, a wá multiply ẹ̀ sí $500 ní tòkè lọ́hùn.
Iye
Ẹ rí i pé nínú àsùnwọ̀n wa lọ́hùn ni wọ́n á ti yọ. Ṣe rí i pé ìyẹn á lágbára jù ju pé kí wọ́n mú nta ṣe lórílẹ̀‐èdè yẹn ká kó lọ sọ́hùn, kán fi owó tòkè lọ́hùn kán fi san sínú àsùnwọ̀n yẹn.
ká kó lọ owó tí wọ́n fi san fún wa.
So àwọn nǹkan yìí, tá a bá ṣe é, kó di pé àwa náà a ní ire àwọn ohun tiwa tá à ń kó lọ sọ́hùn tán ti ń fi owó wọn san sínú àsùnwọ̀n foreign account tiwa lọ́hùn, foreign account reserve, foreign reserve wa, tán bá ti ń san sọ́hùn, ẹ rí i pé owó wa nílẹ̀ òkèèrè a máa ga, a máa ga. Gbogbo ìgbà táwa bá ní owó lò, a kàn tiwọ́ bọ àsùnwọ̀n reserve tí olóyìnbó ń pè ní foreign reserve yẹn, a mú ìta bá fẹ́ mú níbẹ̀, a sì lò ó. Ṣùgbọ́n tá a bá sọ pé èyí tí wọ́n bá kó wá làwa ò máa fi san owó, owó wa ò ní lè gbé nǹkan bá gbélé wa lórí yẹn, atọ́kùn.
Tí tó wàá fà tó pé olú ó tún mọ̀ jẹ́ gbèsè.
Tó àwọn gbogbo ọ̀rọ̀ yìí, ó sì wà ní ọwọ́ àwọn àjọ báńkì àgbáyé láti rọ orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè wa yìí pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ibi ọ̀nà tí orí àwọn àjọ báńkì àgbáyé tán fi ẹsẹ̀ wa lé lórílẹ̀-èdè, òun là ń tọ̀, òun ló fi dàbí pé òṣì yìí ó sì ń gògò sí.
Ṣùgbọ́n ẹ má bínú pé mo ti ẹ̀dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ṣeun.
Tí wọ́n jẹ́ ká wò ó nísìnyí, ẹni wípé àwọn àjọ báǹkì àgbáyé pé wọ́n tún lè rọ àwọn ìjọba àpapọ̀ wípé tọ̀ lórí ọ̀rọ̀ náírà yìí kan wá nǹkan ṣe sí i. Èmi wá wò ó pé àwọn èèyàn máa ń sọ wípé tí òkè ò bá lọ bá Muhammadu, Muhammadu ò lọ bá òkè. Ṣé ẹ lérò wípé bóyá àwọn ìjọba àpapọ̀ fúnra lára wọn gan lè jókòó kán tèrò ara wọn pa wípé tọ̀, báǹkì àgbáyé o, a fẹ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náírà wa?
Ẹ ṣe mọ̀ pé tí orílẹ̀-èdè yìí àbí ìjọba wa lórílẹ̀-èdè, ìjọba àpapọ̀ bá ní tọ̀, eléyìí tẹ̀yìn ní ká ṣe yẹn o, àwa ò ní ṣe yún báyìí là á ṣe. Ẹ mọ̀ pé ẹ bó ní ká ti sọ báyìí, nígbà wọ́n ní tá a bá bọ́jú tá a bọ́nu, wọ́n ní àgbọ̀nsalẹ̀ là á parí ẹ̀ sí. Ẹ rí i pé gbogbo kàkàndú wa lórílẹ̀-èdè, gbogbo tá a bá ṣe náà, gbogbo ọrọ̀ ajé wa, inú àsùnwọ̀n àjọ báǹkì àgbáyé náà ló ń bọ̀. Nígbà tó bá wá di pé àwọn sọ pé ẹ̀rìn báyìí, ẹ̀rìn gba apá ọ̀tún, táwa ní àní gba apá ọ̀tún, apá òsì báyìí là gbà. Fún àpẹẹrẹ báyìí, àtọkùn, lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n òyìnbó ń pe kíní kan ní pressure. Wọ́n ń gbé àṣẹ yẹn, wọ́n ń gbé lérí ìjọba àpapọ̀ wa báyìí pé àní ẹ yọwọ́ ìrànwọ́ lórí owó epo ìṣe.
Ṣùgbọ́n kí lórílẹ̀‐èdè Nàìjíríà ṣèjọba àpapọ̀, ẹ rí i pé bó ti ń lọ báyìí lórílẹ̀‐èdè, ìjọba àpapọ̀ ò fi sọ́tún, kò fi sósì.
Wọ́n ra wà láàárín.
Bó bá dè ní wọ́n á ní owó ìrànwọ́.
Wọ́n tún yọ díẹ̀ ńbẹ̀.
Kódà ẹ rí i pé ní ọdún tó kọjá, wọ́n ti mọ́jọ́ kan pàtó pé lọ́jọ́ báyìí o, ní ọdún 2022 o, fòtì báyìí láàyò owó, àmọ́ kò ṣe wọ́n nígbà bóyá ó dọ̀la tí wọ́n tún rò ó.
Wọ́n yọ. Àwọn náà tún rò ó wò.
Ẹ ìhun lẹ́ fi mọ̀ pé wọ́n ní ọba rán ni níṣẹ́,
Odò ọba kún.
Odò ọba kún, iṣẹ́ ọba ò ṣeé kọ̀, kò ṣeé kán lù.
Odò ọba ò sì ṣe rọ́lù.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí wọ́n bá ilé rọ́ọ̀lù tán tẹ̀lé tàjọ báńkì àgbáyé, Omi ò rù wá lọ.
Omi ó rù wọ́n lọ. Tọ́.
Bí wọ́n bá sì rọ́ọ̀lù náà, ibi àwà làwà yìí o. Òun ló fi di pé lè tí àjọ báńkì àgbáyé bá ní kán lọ báyìí, wọn ò ní sọ pé àwọn ò lọ, àmọ́ àwọn náà ò ní lè lọ sí apá kejì, á wà dúró sádágún odò tá a wà yìí. Àmọ́ gẹ́gẹ́ bí àfojúsùn yín bẹ́ẹ̀ ṣe rò ó, ó yẹ kó lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí kọ́lọ̀ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè, ńgbà tá a bá fi rí ìgbà díẹ̀ sí náà, á padà rí bẹ́ẹ̀, á padà rí bẹ́ẹ̀.
Èdùmàrè.
Ẹ dákun lótú, atọ́kùn, tí tó bá ṣe pé ìjọba àpapọ̀ fẹ́ mú, wọ́n fẹ́ pa á láṣẹ, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ pé báyìí làwa fẹ́ rìn, a jẹ́ wípé ìjọba àpapọ̀ á ti mọ, gẹ́gẹ́ bí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, á ti mọ ṣe oríṣiríṣi nǹkan jáde ní orílẹ̀-èdè tó yẹ pé etí la máa fi gbọ́, àfi n tá a bá fi fẹ́ rà látọ̀hún. Kódà a ní sọ pé à ń ra nǹkan kan wá látòkè òkun. Èdùmàrè jíìkì, ó fi àwọn ọ̀rọ̀ ohun àlùmọ́nì, ó fi jíìkì wa tó lórílẹ̀-èdè bẹ́ẹ̀. Bá a fẹ́ ṣaṣọ, bá a fẹ́ ṣe bàtà, bá a fẹ́ ṣe oúnjẹ, bá a fẹ́. Atọ́kùn, ó pa mí lẹ́rìn-ín nígbà tí mo gbọ́rọ̀ kan wípé kinní tí a fi ń yọ yín o, tá a bá jẹun tán, olóyìnbó ń pè ní toothpicks. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé a tún rí àwọn tó tún kó wá látòkè òkun pẹ̀lú gbogbo b'Elédùmarè ṣe fi igi olóríṣiríṣi tó fi àti igi tó ṣe o, àti funfun o, léyìí táwọn olóyìnbó pè ní white wood, tó yẹ pé ẹnu kan gé sórí kan sì gbé dé ibi tí wọ́n ti ṣe kan sì. Ẹ rí i pé eléyìí tó jù nínú àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, toothpicks yìí, Nàìjíríà bí la ti ń ṣe. Ṣùgbọ́n àwọn kan sì pàpà ń kó wá láti òkè òkun, léyìí tó já sí pé ó ń pa ọrọ̀ ajé wa lára. Mo fi yẹn ṣàpẹẹrẹ ní o. Bẹ́ẹ̀ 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 ló wà lóríṣiríṣiríṣiríṣi tó yẹ pé n tá a lè ṣe ni pé kí ìjọba àpapọ̀ kó gbèrò kan lè ní o. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè, a fẹ́ kí òṣì tó gògò yìí, a fẹ́ kó lọlẹ̀ níbi ọrọ̀ ajé wa. Ẹ jẹ́ gbogbo ohun tá a bá ti ń ṣe lórílẹ̀-èdè òní ẹ jẹ́ á máa lò. Ohun tá a bá sì fẹ́ lò òní ẹ jẹ́ á máa ṣe. Lábala bí ká gẹ́gẹ́ bí ohun tá ẹ bí mi ká fi mọ̀ báwọn.
Ó dà, àlejò wa.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí àwọn báńkì àgbáyé ṣe bu ẹnu lé báńkì Ìjọba àpapọ̀ ti
ìjọba àpapọ̀.
orílẹ̀-èdè wa.
Orílẹ̀-èdè wa yìí, ṣé ẹ̀yin ò tún rò pé ọ̀wọ́n gógó nǹkan gangan tó ń wáyé, àfọwọ́fà ara wa gan pọ̀ ńbẹ̀?
Bẹ́ẹ̀ni. Ṣe rí àfọwọ́fà ara wa tó wà níbi ọ̀wọ́n gógó náà ni wípé n tí Elédùà àti Elédùmarè fi jíǹkí wa ní orílẹ̀-èdè tó yẹ káwa ó débẹ̀ ká lò, àwa ò lo èyún. Ẹ wò fún àpẹẹrẹ atọ́kùn, ní orílẹ̀-èdè wa níbí, à ń ṣe aṣọ àǹkárá tí ó sì dáa gidi, tó jẹ́ pé bàbá wọ̀ lọ kódà láwọn òde bí ọdún mélòó sẹ́yìn báyìí, àǹkárá wa, bẹ́ẹ̀ bá dòde báyìí, òde àṣeyẹ, bẹ́ẹ̀ débi iṣẹ́ bẹ́ẹ̀, àǹkárá wa là ń wọ̀. Léyìí tó yẹ pé kò rí bẹ́ẹ̀ láwọn ọdún lọ́pọ̀ ọdún sẹ́yìn. Ṣùgbọ́n nísìnyìí àwa náà ti ń rí i pé aṣọ tiwa, àǹkárá wa, àwọn aṣọ òfì wa nílẹ̀ pé
Ó buyì kún ara.
ó buyì kún wa. Ẹ ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹ rí i pé tó bá ṣe pé a ti mú, a ti ní lọ́kàn pé n tiwa gangan yẹn la máa máa lò ní, bí èèyàn tiẹ̀ kó tiẹ̀ wá látòkè òkun, kò lè kò bí bọ́n tiẹ̀ kó kán kó àwọn aṣọ nígbà tó yẹ pé àǹkárá tí mo ní lórílẹ̀‐èdè Nàìjíríà níbí ó ti tó mi láti wọ̀ lọ kí kábíyèsí, láti wọ̀ lọ kí gbogbo ibi tí mo bá fẹ́ lọ tó ti tẹ́ mi lọ. Tí ẹnìkan bá wá kó Ẹ dákun atọ́kùn, àwọn aṣọ tẹ́ ẹ mọ̀ pé eléyìí òkè òkun ló ti wá, tó bá wá kó dé, ṣé ẹ mọ̀ pé èmi ò ní tún ṣe wàhálà pé mo fẹ́ fi wọ̀nba owó tó yẹ kí n fi ṣe nǹkan míì pé mo tún fẹ́ lọ fi rà á.
Kí n tún fi rà á.
Nígbà téèyàn bá dẹ̀ ti ń fi ẹ ní á tún padà sórí ọ̀rọ̀ ẹ̀kọ́ economics tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, nítorí pé kinní kan wà ní economics, wọ́n máa ń pè ní scale of preference. Ẹ rí i pé nígbà tí ohun tó fẹ́ lò ó ti wà lọ́wọ́ ẹ, tó wà lárọ̀ọ́wọ́tó ẹ, tó sì rọ̀ ọ́ lọ́rùn, àmọ́ a ní ohun ọwọ́ mi ò tó, máa fi kọ̀ǹgọ̀ fà á.
Máa fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ àlejò wa, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n fi owó àtọmọ dín yín lẹ́nu, torí tí n bá fẹja dídí dín yín lẹ́nu ẹ jẹ́.
Bó o bá ti lọ fi kọ̀ǹgọ̀ fà á. Ẹ ṣeun.
Ẹ̀yin ará ilé, òun náà nìyẹn ti gbọ́ tí àlejò wa ti ń bá wa tọ̀nà sí látàárọ̀, ṣùgbọ́n ó kù ó kù báyìí ni ìbọn ń rò, kò tí ì tán. Ṣùgbọ́n èmi náà tún máa ń sọ wípé kò ní dà kí ìtọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́n lọ rèé mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹ wà. Abala tó sì kẹ́yìn ètò lónìí náà ni a wà, abala bó ṣe ń lọ, tí àlejò wa Ọ̀gbẹ́ni Nurudeen tí wọ́n ti ń bá wa tọ̀nà sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa. Kí wọ́n nìkan tí a ti ń gbé yẹ̀wò òun náà ní bí àwọn báǹkì àgbáyé tí wọ́n ṣe bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa yìí wípé ọ̀wọ́n gógó nǹkan ni ó tún mú òṣì kí ó peléke sí i. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń sọ lẹ́ẹ̀kan kó tó di pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu nípa wípé nígbà tá a bá ti ra àǹkárá tá a ṣe ń lẹ̀ wa ń bì báyìí fúnra wa, pé tí wọ́n bá kó ti òkè òkun wá, pé owó tó yẹ ká fi ṣe nǹkan míì a tún ní fi ra aṣọ tí wọ́n kó dé láti òkè òkun. Mo fẹ́ kí ẹ tún bá wa tẹ̀síwájú díẹ̀ sí ní apá abẹ́hùn.
Ẹ ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, torí wọ́n ní ẹni bá lọ ló bá kú. Ní tá à ń bá bọ̀ ni wípé a fi aṣọ àǹkárá lẹ́ẹ̀kan à ń fi ń ṣàpẹẹrẹ. A ní pé tí nǹkan kan wà ní àrọ́wọ́tó ẹ̀ tó fẹ́ lò, ó ṣeé ṣe kó jáṣọ, ó ṣeé ṣe kó jẹ́ bàtà, ó ṣeé ṣe kó jẹ́ oúnjẹ tá à ń jẹ sẹ́nu. Ó dáa ká tún lo oúnjẹ fún àpẹẹrẹ. Elédùmarè fún wa ní ẹ̀gẹ́, ó ní ká gbin ẹ̀gẹ́, ó ní ká ṣe gààrí. Ẹ rí i pé tá a bá ní ká gbé lé òṣùwọ̀n léyìí tí àwọn olóyìnbó ń pè ní percentage ní orílẹ̀-èdè wa yìí, ẹ rí i pé òṣùwọ̀n àwọn tó sì ń jẹ gààrí, bí ẹ̀bà ni, bí fùfú ni, àti gbogbo ohun tá a mọ̀ ẹ́ ń fi ẹ̀gẹ́ ṣe, ẹ rí i pé yóò fẹ́ẹ̀ tó bí tí n bá ní bóyá kí n sọ pé 60 tí ó tún lé fẹ́rẹ́fẹ́rẹ́.
Ẹ̀gẹ́ ṣe.
Ìyẹn ni olóyìnbó ń pè ní 60 or 62% bẹ́ẹ̀ yẹn, jù bẹ́ẹ̀ lọ, ju bí 60 ní àwọn tó ń jẹ ohun tá à ń fi ẹ̀gẹ́ pèsè.
And above.
Ẹ̀gẹ́ yìí, kí la ní ṣe pẹ̀lú ẹ̀ ju pé igi ẹ̀gẹ́ ó sì rọrùn bẹ́ẹ̀ bá ti tì í bọlẹ̀, olóòtú, torí bí mo ti wà, èmi a máa ṣiṣẹ́ àgbẹ̀.
Á ti bọlẹ̀. Àgbẹ̀ lèmi náà.
Bọ́ àgbẹ̀ sí lọ́ba, àgbẹ̀ lọ́ba.
Bí ò ságbẹ̀ kò sóúnjẹ tọ̀.
Kò sóúnjẹ. Bí ò bá sì sí sóúnjẹ, orílẹ̀-èdè ò lè gòkè.
Kí ni alápá kiri fẹ́ gbìn?
Tọ́ bẹ́ẹ̀ ni, àgbẹ̀ ni mí, Olúgbénga náà sí Olúgbénga mọ̀ pé àgbẹ̀ ni mí.
Èmi ò mọ̀ ń pa rẹ̀ rárá.
Àwọn olóyìnbó gan ó sọ pé no farmer no nation,
Èmi
No nation.
tí ò bá ságbẹ̀ kò sórílẹ̀-èdè.
Ṣe ti gbọ́?
Afọláṣayọ̀ ń bọ́ lọ́wọ́.
Èmi ò sọ pé kẹ́ ẹ sún mọ́ atọ́kùn
Ẹ sọ fún
Òun
ó lè
kébí má bàa pa.
ló yẹ kó súnmọ́ mi.
kọ́
Èmi bẹ́ẹ̀ rí tí mo rí báyìí, egun bẹ
Kébí má bàa pa.
wọ́n ní
lára mi, alápá ke lòun kò sí.
Ẹ sọ fún pé bí òòṣà wa kò lè jẹun.
àwọn bàbá wa ní àwọn bàbá wa ní ọwọ́ atọrọjẹ nígùn. Ẹ dákun atọ́kùn mi pé ẹ tọrọ jẹ o, èèyàn ńlá ni yín o.
Ẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ kàn ń sojú abẹ́ ń kó fún ni.
N tí mo ń sọ ni pé ẹ̀yin lẹ ń wá nǹkan, ẹ̀yin lẹ fẹ́ wá ìmọ̀ kún ìmọ̀.
Tọ́, òun ló nílò nǹkan. Tọ́.
Ẹ̀yin ò mọ bá ti ń gbìngẹ́, àmọ́ àwọn lè gbìngẹ́.
Orí pọ́n tí ìsọdélẹ̀ tí mo ní akọ̀ tígi bọlẹ̀ ni àgbẹ̀ ni mí.
Ẹ wàá súnmọ́ wọn, wọ́n sì kọ́ yín bá ti ń ṣe.
Tọ́.
Ó dáa, mo ti gbọ́ lẹ́yìn ètò máa lọ rí.
Ìyẹn ẹ ṣeun, ìyẹn lábalábẹ́ wọn. N tí mò ń fẹ́, tí mò ń ṣàlàyé ẹ̀ tá a fi mú ọ̀rọ̀ ẹ̀gẹ́ wá ni pé ẹ̀gẹ́ kan wà, wàá tì í bọlẹ̀, lẹ́yìn oṣù mélòó wàá débẹ̀, wàá sì wú ohun tí Ọlọ́run ọba ti bá ẹ pèsè síbẹ̀.
Wàá wú.
Ní tó bá fẹ́ fi ṣe bẹ́ẹ̀ gẹ́, bí gàárì ló fẹ́ fi mu ni o, bí fùfú ni o, bí láfún ni o, bí o wá ń pé àfi kó lọ́ọ́ jẹ Kíní ẹ dákun, àwọn oúnjẹ ẹ mọ̀, atọ́kùn, ẹ mọ̀ àwọn oúnjẹ tó wá látòkè òkun.
Bí fùfú. Tọ́. Ṣàwámà ní, pizza ní.
tó jẹ́ pé
Olúgbénga, kí ló dé tá owó mi?
Onífùfú òun àti gàárì òun.
Ọ̀hún ìfẹ́.
oní Àwọn ọkọ̀ ṣe oní àfikọ́ jẹ eléyìí tọ́wọ́ rẹ̀ ò ká.
Tó fẹ́ fi gọ̀ǹgọ̀ máa wọ̀.
Tó bá ti ń rí bẹ́ẹ̀ yẹn lọ níbi abala tó ń jẹ nìyẹn. Bí sálúbàtà, ebi àwọn bàbá wa ń wọ sálúbàtà láyé àtijọ́. Oní sálúbàtà yìí, oní tó bá ti wọ lóòótọ́, wọ́n ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́.
Ayé sì ń yí lọ, bẹ́ẹ̀ là ń tọ̀.
Ayé ń yí lọ, à ń tọ̀. Àmọ́ ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè kan, ilẹ̀ China. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní ilẹ̀ China, mi ò rí ohun tí wọ́n yàtọ̀ sí eléyìí tó wá di pé ọ̀rọ̀ ẹ mọ̀ bọ́rọ̀ ajé China ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí lóde àgbáyé. Kò sí nǹkan kan ní ilẹ̀ China tí wọ́n ń gbà láti òkèèrè wọlé.
Ibẹ̀ náà ti ṣe gbogbo nǹkan nílò.
Oúnjẹ ni o. Kódà bí wọ́n ṣàìsàn dójú kú, oògùn tán bá ṣe nílùú wọn ò náà lò. Bí wọ́n fẹ́ jẹun, oúnjẹ wọn náà jẹ. Bí wọ́n fẹ́ wọṣọ, aṣọ wọn ni. Àmọ́ lórílẹ̀‐èdè wa níbí, tá a bá tó rí báyìí lè tán bá ti ní o mu àgbo, lẹ́yìn pé o mu àgbo ní ọjọ́ kejì, bí orí fífọ́ wọn bá ti lọ, oògùn tán mú wá látòkè òkun lámàrà. Ṣé ẹ dẹ̀ rí àwọn tán mú wá látòkè òkun tí àwa ń rà yìí, wọ́n ti ń yọ nínú àsùnwọ̀n, ìwọ̀nba àsùnwọ̀n owó táwa ní sí ọ̀dọ̀ àjọ báǹkì àgbáyé, ìyẹn tá a mọ̀ sí World Bank. Tí wọ́n bá lè mú Panadol kóró kan, tẹ́ ẹ bá lè fowó yín rà níbí, wọ́n ti yọ nínú ìwọ̀nba owó táwa rejọ sínú asọ̀rọ̀ kìíní kan lẹ́ẹ̀kan, àní foreign foreign reserve.
account, Reserve.
Ibẹ̀ ni wọ́n ti yọ. Bóyá a sì ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ $100 sọ́hùn, wọ́n sì wá ta ntẹ́ lò yẹn fún yín níbí ní $20, wọ́n ti yọ kúrò lọ́hùn. Léyìí tó yẹ pé tó bá jẹ́ níbí láti kó lọ tán, táwọn rà á lọ́wọ́, tá a kó oògùn táwa ṣe níbí, tá a kó lọ sọ́hùn ni, a ní iye táwa bá ti pè é làwọn á rà á. Àwa ti lè fojú gbé e pé náírà báyìí báyìí òun ní dọ́là, bóyá $1,000. A sì ti mọ iye tí $1,000 jẹ́ ní owó wa níbí.
owó
$1,000 yẹn ni wọ́n san sí inú àsùnwọ̀n wa lọ́hùn. Ẹ ti mọ̀ pé èyí nǹkan kí la ṣe, a máa gbé ọrọ̀ ajé wa sókè. So ohun tá a máa ṣe ni pé ohun tá a bá ti lè mọ̀ pé a yóò wúlò fún wa níbí, ká ṣe é.
Níbí báyìí.
Èyí tó bá sì kù, ká rí i pé gbogbo ohun tá à ń ṣe, à ń ṣe àwọn tí ó wúlò lókè òkun táwọn náà nílò.
táwọn náà nílò Lọ́hùn-ún.
Ẹ wo báyìí nísìnyí, ẹ ẹ kí n tó fi bàtà, kí n tó fi ṣàpẹẹrẹ, bí wọ́n bá ń ta bàtà ní $200 bóyá ní Amẹ́ríkà lọ́hùn.
Ìyẹn $200.
$200, ẹ ṣeun atọ́kùn. $200 yẹn, tí ẹni tó wà níbí sì sọ pé àfi bàtà onígba dọ́là yẹn lòún fẹ́ lò, kí ẹjọ́ aráalé àti atọ́kùn kẹ́ bá mi mú ẹ̀rọ, mo fẹ́ ká ṣí owó yìí.
Ká ṣe ìṣirò.
Ká ṣe a ṣèṣirò ráńpẹ́ lábala tá a dé yìí. $200 là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká wá mú $200, ká ṣírò ẹ̀, ká multiply ẹ̀ pẹ̀lú, ká gbà pé lọ́wọ́lọ́wọ́ báyìí dọ́là kan pé ó jẹ́ ₦500 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ni pé 200 times 500.
Ìyẹn jẹ́ 100,000. That's 100,000.
100,000. Ẹ wá wo bàtà tí àwọn tọ̀hún ṣe ní $200, which is $200. Èmi sì wà lórílẹ̀‐èdè mi bí mo ní kán bá ń kó ránṣẹ́ pé mo fẹ́ wọ̀, nígbà tí owó mi tó máa, nígbà mo bá fẹ́ kó owó ránṣẹ́ sí wọn lọ́hùn, màá kó ₦100,000 ní nǹkan tí wọ́n ṣe ní $200 ní òkè lọ́hùn. So àwọn nǹkan wọ̀nyí á túbọ̀ máa pakún ọrọ̀ ajé wa ní. Ìgbésẹ̀ tó yẹ kí ìjọba, kí báńkì àgbáyé kan gbé ni wọn ò tí ì gbé. Wọ́n wá rí bó ṣe lọ sìn, wọ́n wá ń dẹ̀bi ru, wọ́n fẹ́ máa dẹ̀bi ru ìjọba àpapọ̀. Òun la fi sọ pé kò gba ẹnu báńkì àgbáyé láti dẹ̀bi ru ìjọba àpapọ̀.
Tẹ́ ẹ bá rántí ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, ńgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé mo ní
Kì í ṣẹnu wọn ló ti yẹ ká ti máa gbọ́ bẹ́ẹ̀.
Pé lọ́dún 1986 yẹn, tá a bá wò ó, èmi náà mo ti ń ṣe gẹ́gẹ́ sí ilé ẹ̀kọ́ girama, mo mọ ààrẹ tó wà lórí ipò ńgbà náà, ààrẹ Babangida ló ń bẹ lórí ipò. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ti ń lọ lọ́dún 1986 yìí, wọ́n sọ ọ́ ni wọ́n ní àfi kí owó náírà wa yìí ká já wálẹ̀. Ntó ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wá dì sí yìí, ó ti wá di wípé
Bọ́n sì ti já wálẹ̀ lọ́dún yẹn, lọ́dọọdún lọ́dọọdún bó ti ń lọlẹ̀ nìyẹn. Látìgbà yẹn, owó náírà Nàìjíríà kò lé dọ́là Amẹ́ríkà, kò lè bá rí.
Kò lọ sókè mọ́.
Ní tó jẹ́ pé nígbà tí náírà tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, dọ́là, US dollar àti náírà wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n jọ ń figagbága ni. Ìgbà tó wá di pé náírà wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ gbé pẹ́ẹ́lí ju dọ́là báwọn, ẹ sì mọ̀ àwọn báńkì àgbáyé, mi rò pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bá tiẹ̀ bá wà ń bẹ̀, bóyá a lè rí kan àbí méjì. Gbogbo wọn kìkì òyìnbó aláwọ̀ funfun náà ló tó ohun tán bá ti bára wọn sọ náà ni wọ́n á ṣe.
òun náà Gbọ́.
Ó pẹ̀lú ìhun tó mú wa tí òṣì tó sì fi gògò láàárín àwọn ọmọ orílẹ̀-èdè.
Ṣùgbọ́n ẹ tún jẹ́ ká wò báyìí, àlejò wa, torí à ń sọ̀rọ̀ nípa ìjọba, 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 sì mọ̀ wípé èèyàn náà ni ìjọba.
Ẹ ṣeun.
Tí ó bá sẹ́ni tí wọ́n ń ṣèjọba lé lórí, kò sẹ́ni tá a lè pè ní ìjọba. Lórí ọ̀rọ̀ òṣì yìí, kí n tiẹ̀ kọ́kọ́ yà sí ẹ̀gbẹ́ ti ìbà ẹ̀hún pé orí ọ̀rọ̀ òṣì tí ó peléke sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí gan, àtèmi àti yín àti gbogbo wa tá a jọmọ orílẹ̀-èdè yìí gan, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé a lè ṣe tó fi di wípé òṣì yóò di ohun àfẹ́yìn tẹ́gùn fiṣọ, tá a bá tiẹ̀ ní wípé bóyá kò tiẹ̀ lè lọ ráúráú, tó fi jẹ́ pé tó bá tiẹ̀ máa ṣẹ́kù, kò ní ju kékeré lọ?
Àfẹ́yìn. Lédè tó yìnbọn sọ pé a reduce.
Á reduce tí ó lọlẹ̀.
Ẹ ṣeun atọ́kùn. N tá à ń wí náà látẹ̀mọ́ etí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa wípé alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ọba ó fún wa ní ọpọlọ tá a fi lè ronú pé n báyìí ni mo fẹ́. Ẹ jẹ́ ká mọ̀ pé owó wa, a fẹ́ kó pọ̀ sí, kó tó wa ná. Ó dáa, bàbá tiẹ̀ lo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká kọ́kọ́ lo àwùjọ kékeré, bóyá láàárín àdúgbò. Àdúgbò kan wà nísìnyí nílùú tá à ń gbé. A wá ṣèpàdé, bóyá àwọn olórí ilé léyìí tá à ń mọ̀ sí landlord, wọ́n á sọ ní àdúgbò yìí o, kò sẹ́ni tó gbúdọ̀ lọ sí ọjà lọ ra nǹkan báyìí, lọ ra nǹkan báyìí, lọ ra nǹkan báyìí o. Gbogbo ohun tá a bá fẹ́ rà, mo fẹ́ fi ọ̀rọ̀ àdúgbò, mo fẹ́ fi ṣe àlàyé ni o, kó lè yé wa dáadáa síwájú sí i.
Ìṣàpẹẹrẹ.
Gbogbo ohun tá a bá ti nílò láàárín wa ń bì, ẹ jẹ́ kó máa jẹ́ n tá a bá ti rí. Èyí tá a bá ti rí lò, á jẹ́ pé ohun tá a ti lè lò nìyẹn, àbí n tá a fẹ́ fi ṣe yẹn a ti lè fi ṣe. Ọ̀nà tá a gbà yọ, tá a gbà ṣà, tá a lè fi ṣàṣeyọrí yẹn ni pé nínú àdúgbò náà, àdáko nínú ibi tá a dẹ̀ ti dáko náà, ó ní àwọn tó jẹ́ pé a mọ̀ pé gbogbo lílo ẹ̀, ìwọ ń fẹ́ tèmi, èmi náà ń fẹ́ tiẹ̀. Ìwọ lè dá oko ẹ̀gúsí, kémi dá oko ata. Mo mọ̀ pé bó bá kó ẹ̀gúsí ẹ wá, èmi ò fún ẹ ní ata.
Ata.
Ká wá wò bẹ́ẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé a rí àwọn ibìkan lórílẹ̀-èdè tó yẹ pé irin tútù, irin yìí ó ń jáde. Tá a bá wò ó, a rí i pé gbogbo ohun tá à ń lò láyé pátá, inú ilẹ̀ ló ti ń jáde. Kò sí ní tó kù tí ì ṣe inú ilẹ̀ yìí ló ti ń jáde. Ohun tí a máa fi ronú pé a fẹ́ ṣe gẹ́gẹ́ bí àwọn àga míì tá à ń jókòó sí nínú ilé tí àwọn olóyìnbó ń pè ní furniture, a rí àwọn furniture míì báyìí sìn tó jẹ́ pé láti òkè òkun ni wọ́n ti kó wá, bíi kírin wà ńbẹ̀, bíi lẹ́dà, bíi nǹkan kan. Gbogbo ohun tán sì fi ṣe èyí, inú ilẹ̀ ló ti jáde. Eléyìí táwa fi lọ kó eléyìí tí òyìnbó ń pè ní finished product wá látòkè òkun yẹn, Ẹ̀yìn tán ti ṣe tán, ẹ má bínú atọ́kùn, finished product tó yẹ pé àwọn tó yẹ pé bẹ́ẹ̀ bá ti mú wá báyìí, Ká máa lò ó lọ ni.
tán ti ṣe tán. Kò ní sí pé ẹ̀ṣẹ̀ ń tò kan mọ́ kan.
Ẹ jẹ́ ká wa mú raw materials tí wọ́n fi ṣe finished product wá látòkè òkun yẹn, ẹ jẹ́ ká wa mú níbí, ká wá tá a bá wá lè ṣe bóyá ká tó mélè mélè, tá a bá wá rí i pé ọpọlọ wa ò fẹ́ gbé tán, ó rọrùn pé ká pe àwọn tó ń pè ní expert látòkè òkun, tó jẹ́ pé owó wa la fi sanwó fún níbí, ká pè pé ká ké sí pé wá ń bí, a ti ṣe kínní débi báyìí, bá wa parí ẹ̀.
Ẹni tó mọ̀ nípa ẹ̀. Wá kọ́ wa.
Bó bá ti parí ẹ̀, a ti mọ̀ pé n tá à ń ṣe gan-an ó tún wúlò ní òkè òkun, ó dẹ̀ wúlò fún wa níbí. Tá a bá ti ń ṣe yẹn, ẹ̀ rí i pé òṣì a máa lọlẹ̀ díẹ̀ díẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tá a bá ti, a ti ṣí ọ̀nà, a ti gbé ọkàn wa lé pé kí n tó bá ń wá látòkè òkun kó jẹ́ pé òun la máa lò, pé bàbá ti rí lò ó, a lè ṣayé.
Ká máa rà.
Ṣùgbọ́n tá a bá wá ti wá gbé ọkàn wa, tá a ṣe bí orílẹ̀, ẹ̀rí pa dárúkọ ilẹ̀ China lẹ́ẹ̀kan, ẹ̀ n tí China ń ṣe ni pé gbogbo tán bá fẹ́ lò pátá, ọ̀dọ̀ wọn ni wọ́n á ti ṣe. Kẹ́sì máa wo China yìí tá à ń sọ yìí, gbogbo ilẹ̀ wọn, mi rò pé ó lè tó ju China, èrò wọn pọ̀ lóde àgbáyé nísìnyí.
ṣùgbọ́n ilẹ̀ wọn ò pọ̀.
Àwọn ní, in fact, ó dàbí pé ká ní bílíọ̀nù 1 ó lé ní èrò tó wà ńbẹ̀. Tá a bá dẹ̀ wò sí ti orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, a rí i pé orílẹ̀-èdè Nàìjíríà, a ṣẹ̀ṣẹ̀ ń lé ní nǹkan bíi 200 mílíọ̀nù, Déédéé 200 mílíọ̀nù àbí ká lé Ká sì tó rìn láti mílíọ̀nù dé bílíọ̀nù, ẹ rí i pé ọ̀nà jìn.
Mílíọ̀nù, bẹ́ẹ̀ ni. lé díẹ̀. Ó jìn.
China sì ti lé ní bílíọ̀nù. Àmọ́ gbogbo bá ṣe bí èrò wọn ṣe lé ní bílíọ̀nù yẹn, ilẹ̀ tọ́lọ́wọ́n bá jogún fún wọn Mi rò pé ó julẹ̀ tá a bá sọ pé ká mú ìpínlẹ̀ mẹ́ta àbí mẹ́rin pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
kò pọ̀. lórílẹ̀‐èdè tiwa ń bí.
Ìtókù omi ni. Omi ni. Ẹ rí i pé nílùú China, ẹ bọ́n bá fẹ́ kọ́lé, wọn kọ́ ilé wọn, wọ́n lè tó lérí ara. Èmi lè kọ́ first floor bí ground floor báyìí.
Nǹkan sísàlẹ̀. Kẹlòmíì gbé tiẹ̀ lé.
Bẹ́ẹ̀ bá rí ilé pẹ̀tẹ́sì ní ìlú China, ẹ má rò pé nìkan ló kọ́ o. Ọ̀tọ̀ lẹ́ni tó nílẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó lòkè, torí pé ilẹ̀ ò pọ̀.
Oníkálukú ń kọ́ tiẹ̀ díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n bí ilẹ̀ ò ṣe pọ̀ yẹn, ìwọ̀nba ohun tí Ọlọ́run bọ́bá nìkan rí mú nílẹ̀, òun náà fi ń ṣe gbogbo ọrọ̀ ajé wọn.
Wọ́n tún lò dáadáa.
Gbogbo eléyìí tó òyìnbó tá à ń pè ní raw materials, ìyẹn ohun tí a fi ń pèsè ohun èlò, ibẹ̀ náà ti inú ilẹ̀ náà ti mú jáde, ìtàn mú nínú omi, ìtàn mú nínú ilẹ̀, wọ́n á sì tó mára, á sì di lílò. Ẹ wá wo inú ilé kọ̀ọ̀kan lónìí, kí ni inú ilé wo la wọ̀, atọ́kùn, tá a rí nǹkan kan mú jáde pé China ní kinní ti wá? Wọ́n á tiẹ̀ ti kọ́ kán tó ṣe tán gan, wọ́n ti kọ orúkọ wọn sí lára.
Made in China.
Bẹ́ẹ̀ ló bátìrì, bẹ́ẹ̀ wọ bàtà, bẹ́ẹ̀ kódà aṣọ, kódà bó ṣe gbogbo ẹ̀rọ ayára bí àṣà kọ̀ǹpútà, gbogbo ẹ̀ made in China.
In China.
Ẹ jẹ́ káwa orílẹ̀-èdè Nàìjíríà náà pé kò sì sí bá a ṣe lè ṣe láì ṣe pé ìjọba wa náà bá wa fojú fẹnu sí, fọkàn sí pé báyìí o, láti sin lọ o, ẹ jẹ́ ká máa lo ohun tá a fẹ́ máa pèsè lórílẹ̀‐èdè yìí. Tá a bá ti ń lò ó, tó yẹ pé owó tó yẹ, owó tá a tún máa kó dà sí òkè òkun yẹn, bí ìgbà tá a bá ní káwọ́ atọ́kùn, ó dàbí ìgbà tá a bá ní pé a fi ṣíbí ìmùkọ, ṣíbí ìjẹun, a fi pọnmi sókun.
Ọlọ́mọ ẹ̀kọ́ ṣe lásán.
Káwọ́ bó ṣe rí. Bókun ṣe ló tó Àtún àlọ́ mú síbí, a Ṣé kó bá lè kún sí ni àbí ká bá lè dá tọwọ́ wa yẹn nù?
Bóyá tóbi tó. Wọ́n tún fi ń bomi sí i. Àbí bó? Ní ìtọ́ túmọ̀ sí wípé nǹkan tá a bá nílò lórílẹ̀‐èdè wa ń bíbáyìí, ká máa ṣe ń bíbáyìí, tó sì jẹ́ wípé yóò tún jẹ́ nǹkan tá a tún lè lọ tà fún wọn ní òkè òkun lọ́hùn.
Ṣe é. Tà lókè òkun Léyìí tá a fi mú kí owó tèmi jẹ́ kí n máa kó síta yẹn, mi ní kó lọ síta.
Kó tún wọlé síbí báyìí, yóò tún dín ìṣẹ́ kù, yóò tún jẹ́ kó ọrọ̀ ajé wa náà kó tún ra jaja sí i.
Gbogbo iṣẹ́ tí n bá ṣe, iṣẹ́ wà pọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹni tó wà tó jí tí ò níṣẹ́ tó fẹ́ ṣe, tó bá ti rí i pé à níbẹ̀ yẹn o, wọ́n ń pèsè oríṣiríṣi nǹkan o, á jí láàárọ̀, ohun tó ó jókòó sílé, òṣì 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 bá múlẹ̀ sínú ilé ńbẹ̀. Àmọ́ ńgbà tó bá ti mọ̀ pé iṣẹ́ kan wà ńbẹ̀ yẹn, bóyá ilẹ̀kùn tán fẹ́ tò sílé, òun náà ń ṣe níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń ṣe, ó dẹ̀ pọ̀, òun ní gbogbo èèyàn fẹ́ lò, òun náà á jí láàárọ̀ kùtù, á lọ bẹ̀.
tóun lè fọ ìfipawọ́dà. òun náà wá ṣe ṣe yẹn náà tó fi jẹ́ kí ìṣẹ́ kó tún dínkù.
àwọn ẹsẹ̀ ńgbà tó bá dalẹ̀, á rí nǹkan mú bọ̀ sínú àpò.
Tọ́ Ẹ Ẹ̀yin aráalé, òun náà ni ẹ gbọ́ tí a ti sọ, tálejò wa ti bá wa sọ. Ẹ bó bá kọjú sí ọ̀tá, bó kọ̀yìn sí ọ̀tá, bó sì kù wọ nìkan tèrò ara rẹ̀ pa. Òun ni àlejò wa ti sọ èyí tó jẹ́ ti gbogbo ẹ̀ báǹkì àgbáyé, wọ́n ti sọ tìyún. Èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀ náà wọ́n ti sọ tìyún. Tó wá jẹ́ ti wa náà fúnra lára wa, òun ni wọ́n ti sọ sílẹ̀ báyìí. Kò ní dáa kémi àti yín ká mọ sùn kákọ̀ mọ jínú ilé gbogbo ìgbà náà. Jẹ́ káwa náà wo àyíká wa pé kí nìkan tá a lè ṣe tá a lè fi pa wọ́dà tó jẹ́ wípé kì í tún ṣe pé orílẹ̀-èdè wa yìí nìkan ni ó wúlò fún, tí ó tún wúlò fún àwọn ti orílẹ̀-èdè tòkè lọ́hùn-ún, tòkè òkè òkun, ní tó jẹ́ wípé tí a bá tún tà lọ síbẹ̀ náà yóò tún jẹ́ kí owó àpò orílẹ̀-èdè wa kí ó tún gọbọi sí i, tí ó sì tún jẹ́ wípé yóò tún dín ìṣẹ́ kù ní orílẹ̀-èdè wa. Wọ́n ní tí ìṣẹ́ bá ti ẹ̀ tí bó náà ṣe ń pòwe yẹn, atọ́kùn pé àlejò wa bọ́ yẹn ń pòwe yẹn pé tí kinní kan bá ṣe pé ìṣẹ́ bùṣe, ìṣẹ́ bùṣe, ẹ sì mọ̀ pé wọ́n ní tí oúnjẹ bá ti wọnú ìtókù ọ̀ọ̀ kékeré náà ni, bóyá ti bí àgbẹ̀ ni á ti bẹ̀rẹ̀ ni. Kí Ọlọ́run ṣàánú. Ẹ gbọ́ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ àmọ́rí yín bá ilé àtọ̀nà yín ò sì ní dàrú. Ẹ gbọ́ ẹ̀yin tèmi, kò ní jù báyìí lọ lónìí títí di ọ̀la tí a tún mọ́ pàdé. Wọn ló wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n fọ̀ fún báyìí òun ni kò jẹ́. Wọ́n sì lẹ́ṣin báyìí kò kí ń kọ eré àsárelé. Òun lèmi ò fi mọ́ fi àsìkò yìí dágbére fún yín. Èmi náà ṣì ní tiyín nítòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Títí dọ̀la tá a tún mọ̀ pàdé, ẹ̀mọ́ ìyáṣẹ́ Olúgbénga dágbére fún àwọn aráalé.
Tó, orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Mò ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.